أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحابه صلاة تعرفنا بها وأشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Akí Ọlọ́run ọba sì fi ìfá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kí Ọlọ́run ọba kó má ṣàì gba kíkí wa, kí Ọlọ́run ọba kó má ṣàì gba ìyìn wa. A kí gbogbo wa wípé a kú àtìlọ ti àwẹ̀. Ọlọ́run ọba yóò jẹ́ kí a rẹ́yìn oṣù lọ́lá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlá bí ṣe ń jẹ́ òun. Èyí tí mo fẹ́ bá wa sọ ní àsìkò yìí ní ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn aláàfáà tí ọ̀rọ̀ wọn jẹ jáde ní àwọn bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn nísìn tí ó ti gorí social media nípa ọ̀rọ̀ tí bàbá wa Orúmọgẹ̀gẹ̀ tí wọ́n sọ nípa àwa Mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú bá ṣe ń ṣe. Èyí tí ó dùn mọ́ mi nínú jù ni wípé bàbá ò fi àbòsí ṣe ọ̀rọ̀ wọn, wọn ò sì fi bóyá ti ìkórìíra sọ àwọn nǹkan tí wọ́n sọ. Wọ́n sọ débi pé èyí tó kan àwọn gan náà tó jẹ́ àwọn tó jẹ́ pé àwọn ọmọ ilé ọba tí wọ́n hù nínú ìwà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ò mọ nǹkan kan. So ó jẹ́ kí inú mi ó dùn wípé ara àwọn nǹkan tí à ń jọ sọ síwájú lọ́lọ́run ní kí a túbọ̀ tún máa tún gbọ́ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí bàbá wa olórúkọ mi Akéwùgbà Gold tí wọ́n sọ níjó ní tí wọ́n wá, wọ́n ní wọ́n bú bàbá rẹ̀, ó ní ọjọ́ ikú rẹ̀ ò tíì pé, ọjọ́ ikú rẹ̀ pé ọmọọmọ ń ló yẹ, torí pé kò ní dá kẹ́yìn àfà kẹ́ lajú yín sílẹ̀ báyìí kán sì máa sọ̀rọ̀ burúkú ní sí ọba, kó wá jẹ́ pé ẹ̀ ní lè ní àwọn èsì ọ̀rọ̀ tẹ́ mọ̀ fọ̀ ní orí rẹ̀. Mo ní tọ̀, ohun tí àwa yìí náà ti sọ síwájú nù tí a fẹ́ di èèyàn burúkú níwájú àwọn àfáà tí wọ́n wà nílùú. Wọ́n mọ̀ wípé à ń gbìyànjú láti pé ká gbé ògo wọn jáde ní láti pé kó jẹ́ pé kí ayé kó mọ̀ wípé ìmọ̀ wà, kì í ṣe pé kò sí mọ̀. Ká má fojú wípé bóyá torí pé kò sáwọn onímọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ló jẹ́ kí Yunusa kó máa jẹ lọ. Ohun tá a gbìyànjú láti ṣe nìyẹn. Ṣùgbọ́n gbogbo yòókù ti di ìtàn ní ìsìn pé àtijọba débi pé watch and pass ńlọrọ̀ wọn. Kán rí ọ̀rọ̀ mi, kán wò láì àwòmọ́jú, kán wò kọjá. Kí èmi náà sì rí ọ̀rọ̀ wọn, kí n wò láwòmọ́jú, kí n wò láwò kọjá ni. Torí pé ìlú ò pín sí méjì, kò ṣàdédé pín sí iye igba tó pín sí, àwọn náà kún lọ́wọ́ tó fi pín sí igba. So tá bá wá ní gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ lágbàáyé pé irú rẹ̀ ló ràn wá, a tí kọjá ààyè lórí rẹ̀. Pé ẹ wo example kan tí mo fẹ́ mú wá lórí tí ń ṣẹlẹ̀ láàárín Israel pẹ̀lú àwọn, that is America pẹ̀lú orúkọ rẹ̀ tí jẹ́ pẹ̀lú Iran. Ṣé ẹ rò pé bóyá ọ̀rẹ́ ni Israel ń bá America ṣe ni? Wọn ò bá wọn ṣọ̀rẹ́, ṣùgbọ́n rìkíṣí ló fẹ́ pa wọ́n pọ̀, ọ̀tẹ̀ ló pa wọ́n pọ̀ láti pé káwọn jọ pawọ́ pọ̀ láti ja Iran lógun. Ọlọ́run ló mọ ẹni tó lè ṣẹ́gun. Ibi tá a lọ fojú sí àbí tá a fọkàn sí lórí ogun, ó tún ti ń gba ọ̀nà ibòmíì yọ. Làwọn Chinese náà ti dìde ní ìsìn, làwọn China náà sọ pé ẹ gbọ́, torí bá fọ́ Iran, nǹkan ó ṣe wò. Àwọn náà ti wà lẹ́yìn Iran. Àwọn France, àwọn.
Àwọn náà láwọn náà ti wà lẹ́yìn Iran, gbogbo rẹ̀ sá lọ bẹ́ẹ̀. Ǹjẹ́ nígbà tó bá di pé kálukú bá di gbogbo rẹ̀ kálẹ̀ káàkiri mú nísìn, sáwọn tó jẹ́ mùsùlùmí nísìn sí wọn ti bà wá lórúkọ jẹ́? Torí ìtumọ̀ tá a fi wí bẹ́ẹ̀ ni pé tó wáyé pé Iran tán bá jà, tó wáyé pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn náà bá ń bá wọn jà, ṣebílẹ̀ àwọn Saudi Arabia ṣe ń bẹ nínú nǹkan tí wọ́n lò láti fi tanná ogun ran àwọn Iran. Ibo là ń bọ̀rọ̀ lọ? Àwọn the same Saudi yìí, ṣe báwọn náà ń pín owó káàkiri fún àwọn èèyàn káàkiri àgbáyé, gẹ́gẹ́ bá ti ṣe gbọ́, léyìí tó sì hàn sí wa gedegbe dáadáa nílùú wa náà. Tá à ń rí àwọn ọmọ tó jẹ́ pé àwọn gan fúnra ara wọn ò tí ì jẹun kánú, ẹ̀dẹ̀ tán ra mọ́tò, tán ra ilé kiri, tán ń pera wọn láàfáà, tán ń tú tírà ní tùkùtù, tán fi ń dá wàhálà lẹ̀ nílùú. Kò sì sí nǹkan táwọn ọmọ wá ju pé wọ́n ń wá ibi tí ogun bá wà, káwọn ọmọ náà wọn wo sídìí ogun ni. Torí pé owó tó wà ńlẹ̀ ó pọ̀ ju àwọn aráàlú lọ, wọn ò sì mọ bí wọ́n ṣe ná. Ibi aburú tí wọ́n ná sí nìyẹn. Kò sí nǹkan méjì tán fi ń ṣe bí kò ṣe pé wọ́n fi ń bara wọn lórúkọ jẹ́. Wọ́n rò pé Islam làwọn fi ń bà lórúkọ jẹ́, wọn ò para wọn ni wọ́n fi ń bàjẹ́. Bàbá Mudirul Markaz, wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀ lórí àwọn Saudi Arabia, lórí bí wọ́n ṣe ń bẹ̀sìn jẹ́ tipẹ́tipẹ́. But ọ̀tọ̀ ní ibi tí gbogbo wa tá a jọ gbé ọ̀rọ̀ yẹn sí. Àwa yìí tọ́lọ́run ní ká lè jẹ́ ká dàgbà sí ilẹ̀ Haúsá, a rí ìná rí díẹ̀ nípa bí wọ́n ti ṣe ń ṣe. Torí kó tó di pé ó pín yẹ́lẹyẹ̀lẹ, Izalatu Bidia wa Iqamatus Sunnah la mọ̀. Izalatu Bidia wa Iqamatus Sunnah yìí, ẹnìkan kọ́ ní ó pìtàn rẹ̀ fún mi. Èmi yìí gangan fúnra mi pé ní sọ pẹ̀lú mi. Ẹnìkan kí ó ní ó pìtàn rẹ̀ fún mi yìí, torí pé àdúgbò mi, mọ́sálásí àdúgbò mi náà ti dálẹ̀. Àṣáájú àdúgbò tí mò ń gbé ńgbà náà ni wọ́n ti dálẹ̀ pẹ̀lú bàbá mi ní 1978. Àwa náà ra tẹ̀lé wọn díẹ̀. Àwọn wo títẹ̀lé mi, títẹ̀lé wọn tí mo tẹ̀lé wọn, mi ò tẹ̀lé wọn wọ oṣù 6. Mi ò bá wọn lọ sóde. Àwọn ibi wáàsí wọn ni mò ń máa lọ, torí mi máa fẹ́ kí n ní ìmọ̀ kún ìmọ̀. Ọjọ́ tí mo ti gbọ́ pé gbogbo ẹni tó bá ti tẹ̀, tó bá ti kí àwọn òbí rẹ̀, ọmọ náà ni, haramu ni. Ọjọ́ náà lèmi ti sá kúrò lẹ́yìn wọn. Torí pé ọmọ tó ní bíbí ni mí, n sì ní kọ̀yìn sí bíbí mi kí wọ́n á sọ pé màá kọ̀dí síta, màá máa tọ̀ sínú ilé. A ò bá bẹ́ẹ̀, ẹnìkan ò sì ní kọ́ wa sáwọn òbí wa. La bá yẹra. Àwàdà la pè é, wọ́n sì bẹ̀rẹ̀ sí máa túnú tí wọ́n ń fọ́ lóríṣiríṣi. Torí pé kálukú ń sọ gbogbo orúkọ yòówù tó kù tí wọ́n fi ń sọ àwọn ìjọ wọn tí ìjọ fi wá lọ. Ṣùgbọ́n èyí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, inúnibíni, ẹ̀tanú, okun tá ń sọ. Ẹ wo ti bàbá Mudirul Markaz tá ń sọ yìí. Àwọn gangan fúnra ara wọn, ẹ foríjì mi o. Bàbá Mudirul Markaz, ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ yìí yóò rọra le díẹ̀. Ẹ ṣàforíjì fún mi. Ní tó bá fi mú ta bá fi lè lo ìwọ fọ́lọ́run ọba, tá a sì fẹ́ gba nǹkan púpọ̀ lọ́dọ̀ rẹ̀, á kọ́ Ọlọ́run ṣe bó rí mi. Tá a bá gbọ́ ohùn yẹn náà, á ti mọ̀ pé ohùn ahọ́n àrífín ni. Ṣùgbọ́n ẹni tó dá wa náà lásán lò fún, kò torí rẹ̀ kó má ṣe nǹkan tó fẹ́ ṣe fún wa. So tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó bá fẹ́ sọ, tó bá fẹ́ dàbí ẹni pé mo kọjá àyè mi tó fẹ́ dàbí àrífín, ẹ̀yin gangan tọ́rọ̀ bá wí ni mò ń bẹ̀ pé kẹ́ ṣàforíjì fún mi. Àmọ́ èmi ń wò wípé lọ́dọ̀ tèmi, kò yẹ kọ́rọ̀ yìí kó lè bí yín nínú. Nǹkan tí mo fẹ́ sọ láàárín yìí, òun ni wípé ẹ̀yin gan fúnra ara yín, ẹ gba àwọn onísọkúsọ yìí, ẹ gbà wọ́n láàyè láti pé ká máa sọ àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Nǹkan kan kó fà á tí mo sọ pé ẹ̀yin gangan gbà wọ́n láàyè. Nígbà tó ti di pé tí wọ́n bá ti sọ̀rọ̀, ẹ̀yin náà ó gbìyànjú láti pẹ́ fún wọn lésì. Àwọn tẹ́ ẹ sì ní láwọn ọmọ kéwú àtàwọn tó lójú àwọn olólùfẹ́, tí wọ́n bá ti fẹ́ sọ̀rọ̀, gẹ́gẹ́ bá ṣe mọ gbọ́, tí èmi mọ gbọ́ ni èmi ò gbọ́ láti ẹnu yín. Ṣùgbọ́n nínú àwọn ẹlòmíì tí èmi gbọ́ lẹ́nu wọn gan nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n á ní lágbájá ò bá ti sọ̀rọ̀, bàbá Mudiru ló ní kó má sọ̀rọ̀. Wọ́n á ní lágbájá ò bá ti sọ̀rọ̀, bàbá Mudiru ló ní kó má sọ̀rọ̀. Ní gbogbo ìgbà, nǹkan tí wọ́n máa wí nìyẹn. So kí ni nǹkan tó fẹ́ fa tẹ́ ẹ fi ní fún wọn láàyè láti pé kí wọ́n sọ̀rọ̀ nígbà tẹ́ bá ti rí wípé ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ òun ní fi kọjá àlà? Ẹ fi wọ́n lẹ̀, Ẹ jẹ́ kí kálukú kan jọ jáde ọ̀rọ̀ síra wọn. Ìkankan tí mo rò pé ẹ kàn lè ṣe òun ni pé ẹ sọ fún wọn pé ẹ jẹ́ ká máa fi ìmọ̀, máa fi tú ìmọ̀. Èébú ara òun kọ́ lọ̀rọ̀. Téèyàn bá lè èébú ara la fẹ́ máa sọ, ó ti kúrò lọ́rọ̀ ẹ̀sìn. Ibi tí àwọn èèyàn wá sì ti ń bọ̀rọ̀ lọ yìí nísìn, wọ́n jẹ́ kí Islam kó máa di ẹ̀sìn ìmọ̀le, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wí wípé ẹ̀sìn líle ni. Èmi o, àti nínú ìwọ̀nba gbígbọ́ tèmi o, nínú àgbọ́yé tèmi, Islam ò kún ṣe ẹ̀sìn ìmọ̀le. Àwọn tá à ń bá ṣe, àwọn náà mú le. Lópin ìgbà tó jẹ́ pé àáfàá náà tó jókòó, tó ṣe wáàsí fún wa, tó sọ̀rọ̀ nípa ẹni tó pa èèyàn 99 kan, tí wọ́n ń bẹ̀bẹ̀, tí wọ́n ń béèrè káàkiri wípé ṣé òun lè ní àforíjìn lọ́dọ̀ Ọlọ́run àbí òun ò ní rí àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Tó lọ bá àáfàá, àáfàá tó sọ fún yín pé kò ní rí àforíjìn níwájú Ọlọ́run, gẹ́gẹ́ bẹ́yìn àáfàá ti ṣe wí. Ẹ láàfáà náà, òun gan fúnra ara rẹ̀, ó mú bọlẹ̀ tó fi wá di pé àwọn tó pa ó fi tó 100 kan. Ọlọ́run ní kó tó lọ rí báànú pàdé níbì kan, òun ti pa àwọn èèyàn lórí 100 kan o. Ìyẹn sì sọ fún yín pé inna Allaha gafuru rahim, Ọlọ́run ọba aláforíjìn ni, a sì tún máa kẹ́yàn. Má jẹ́ kí eléyìí ó ká ọ láyà sókè. Nígbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run, kó sì bẹ̀rẹ̀ sí máa wá àforíjìn wájú Ọlọ́run ọba. Ọlọ́run ọba, ọba aláforíjìn ni, yóò foríjìn ọ́, yóò tún padà kẹ́ ẹ. Ó ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ṣe gbígbàdúrà fún un. Nígbà tẹ́ni tó pa èèyàn 100 kan, a gbà wípé ó tọrọ àforíjìn, Ọlọ́run ṣe àforíjì fún un. Kí ló fà á tó fi jẹ́ pé àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ́pẹ̀pẹ́ tá fi wá máa dájọ́ kú fún wọn? Bí tí nǹkan bá ṣe báyìí, débi pé ẹlòmíì ó fi máa sọ pé tán bá róṣù, tẹ́lòmíì bá dákọ pé òun róṣù, pípa ni kí wọ́n pa á. So ó jẹ́ káwọn èèyàn kan máa rí ní gẹ́gẹ́ bí ẹ̀sìn tó le, tán fi ń pè lẹ́sìn ìmọ̀le. Ààyè tí ẹ fi gbà wọ́n, òun náà ni wípé ẹ̀ ń bá wọn fún wọn láàyè àwọn èsì ọ̀rọ̀. Lágbájá, mo gbọ́ pé wọ́n lọ́rọ̀ báyìí tẹ́ ń sọ kálẹ̀ káàkiri. Tí ò bá yé yín, ẹ̀yin àáfàá, ẹ̀yin náà ké jáde. Wọ́n ké jáde, yóò jẹ́ pé ẹ̀yin náà ń fún wọn lésì nìyẹn. Ipò ibi tẹ́ ẹ wà yẹn, wọ́n ó tún máa fi léyìn fi ṣàrífín fún yín. Yóò tún downgrade yín níwọ̀nba. Ọlọ́run ọba kò ní fà yín sẹ́yìn. Ẹni iwájú lọ́lọ́run ọba ṣe yín. Nígbà míì, ọmọ ò lè fún àwọn òbí ẹ̀ nímọ̀ràn. Jáhìlì làwa, àwọn ọmọ kankan. Nínú àgọ́ wa yìí náà, ó lè ṣeé ṣe kó jẹ́ pé kẹ́ ẹ rí nǹkan tẹ́ ẹ lè dìmú nínú ẹ̀. Èyí tèmi fẹ́ rọ̀ yín, ẹ gbé, ẹ lọ tì mọ́lé. Òun ni mi ò ní fẹ́ kó wáyé látọ̀dọ̀ yín àbí látọ̀dọ̀ gbogbo àwọn tọ́lọ́run bá tó bá jólólùfẹ́ yín, tí wọ́n ní pé gbogbo ohun tí wọ́n bá máa sọ, kán jẹ́ ká máa fi èsì Quran àti Hadith, kí wọ́n fi defend gbogbo nǹkan tán fẹ́ dé máa defend. Torí pé ká fúnra ẹni lésì lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ó jẹ́ ká di ẹni yẹ̀yẹ́, ẹni yẹpẹrẹ nígboro. Irú àwa yìí, wọ́n ti lọ tì wá mọ́lé rí, threaten wa rí lórí ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ ẹ̀sìn náà sì ni. Ọ̀rọ̀ ìlú ni wọ́n sọ di ti tẹ̀sìn. Wọ́n á jẹ́ kí n máa sọ báyìí fún yín ni pé àpẹẹrẹ gbogbo irú ìrìn àjò tẹ́rí tí wọ́n rìn yìí làwa ti rí, ló fi jẹ́ kán tún padà rí wípé bó làwọn ṣe lè ṣe láti lè kó ìfàsẹ́yìn bá iṣẹ́ Ọlọ́run lára yín. Òun náà ni pé kán torí bọ inú ilé yín. Àwọn tá a sì fẹ́ sọ pé wọ́n ṣe dáa nínú àìmọ̀ ṣe, àwọn ni bàbá wa Ramadan. Wọ́n ṣe kù díẹ̀ káàtó. Tán bá tiẹ̀ ń ṣe nípamọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èyí tán ṣe ní gbangba, débi pé wọ́n fi wọ́n lọ rèé jókòó pẹ̀lú àwọn ọmọ lásán àti Àbúrò yín Saubana, a jẹ́ pé wọn ò wá ìjókòó àlàáfíà. Ẹ jẹ́ ká bira wa léèrè, ṣé Kìrìsìtẹ́nì ni wọ́n ni àbáláwo ni wọ́n? Ta ló fẹ́ sọ pé ogun ìdílé ni àbọ̀rọ̀ nù ìdílé ni mọ́? Ó ti dọ̀rọ̀ ẹ̀sìn. Níbo ni ààyè bóò ẹ̀yin Yorùbá ti ṣe mọ wí? Bá a ṣe pín ìtàn ajá tó fi wá ń kan lè mọ́mù, tó fi wá di pé Saubana pẹ̀lú ọmọ láàsán olókùn tí wọ́n jọ mọ́ jókòó lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lẹ́ni tó yẹ pé òun gan mọ̀ wípé ó sọ̀rọ̀ burúkú sí bàbá tó bí òun. Àáfà Saubana, mo lè lo ìwọ nínú àwọn ahọ́n ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ sẹ́nikẹ́ni. Mo fẹ́ bẹ̀ gbogbo yín, ẹ má fojú àrífín pé mo fi àrífín ni mo fi sọ ọ̀rọ̀ yín. Lópin ìgbà tá a bá mọ̀ wípé èmi pẹ̀lú yín là á máa sọ fọ́lọ́run, ìwọ Ọlọ́run o, só lóòrí mi ni. Ẹ dákun, ẹ jẹ́ ká gbúrò àwọn ahọ́n ẹ̀ wò. Àrífín wo ló tún fẹ́ kọjá bẹ́ẹ̀ tá ń lò fẹ́ni tó dá wa, tí kò sì torí rẹ̀ kó dá afẹ́fẹ́ dúró, kò sì torí rẹ̀ kó dá omi dúró, kò torí rẹ̀ kó dá jíjẹ múmu kó dá dúró. Òòrùn yọ lásìkò rẹ̀, òṣùpá bẹ́ẹ̀ náà lòun náà yọ lásìkò rẹ̀, bẹ́ẹ̀ lọ́yẹ́ ń jáde lásìkò tó bá yẹ kó jáde. Mò ń rọ̀ wá ni, mò ń bẹ̀ wá. Saubana, wàláhì mi ò ní dá sọ̀rọ̀ nu ilé yín. Bí báyìí lágbájá ló jẹ̀bi ni àbí lágbájá ló kù díẹ̀, ló ṣe kú díẹ̀ pàkàtó. Àmọ́ kinní kan ni mo fẹ́ kẹ́ ẹ lọ rí mọ̀ ní gbogbo igun ibi tọ́rọ̀ yìí bá wà nínú ìdílé. Mo fẹ́ kẹ́ ẹ lọ rí mọ̀ wípé okùn ẹbí ni gbogbo yín fi ń ṣeré yìí. Tó bá jẹ́ pé nítòótọ́ lẹ sọ pé gbogbo ẹni tó bá já okùn ẹbí, ó ń bá Ọlọ́run ọba wọ̀yá àjà ni. Ẹ jẹ́ ká lọ rí rò wò dáadáa, ká ṣọ́ra ṣe. Gbogbo ohun tó bá wà níbẹ̀, ẹ jẹ́ ká lọ yanjú rẹ̀. Ẹ má sọ ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má sọ di òṣèlú mọ́ wa lọ́wọ́. Bí ẹ̀yin tí ń sọ di òṣèlú nìyẹn pé bàbá wa, bàbá Shehu Adam, àwọn náà fi ṣe ìfilọ́lẹ̀ Rọ́bítà. Torí náà, wọ́n fẹ́ dàbí ẹni pé ogun inú ilé yín ni. Ogun ilé yín kọ́ o. Ogun gbogbo wa ni, gbogbo àwa Mùsùlùmí. A sì dúpẹ́ lọ́wọ́ Mùdírù. Wọ́n jẹ́ ká mọ̀ wípé alátọ̀sọ́nà Ọlọ́run ṣe bàbá tó bí àwọn. Wọn ò ṣe torí pé wọ́n fẹ́ mọ fi bẹ̀yẹn náà fi generate owó àbí nǹkan kan ni wọ́n fi ṣe. Markaz, wọn ò fi kọ́ Rọ́bítà lọ́rùn. Tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ Markaz, ọ̀rọ̀ ẹbí nù, ẹ̀yin lẹ́wọ̀n bẹ́ẹ̀ ṣe fẹ́ yanjú rẹ̀ nínú ilé, onímọ̀ ní gbogbo yín. Àmọ́ tó bá fẹ́ sọ̀rọ̀ Rọ́bítà ni, ọ̀rọ̀ gbogbo àwọn Mùsùlùmí ni, ní gbogbo ẹni tọ́lọ́run bá ti ní kó nígbàgbọ́ fún kíní, kò jẹ́ dandan kí wọ́n gbà fún Rọ́bítà, kò bẹ́sìn yẹn jẹ́. Ṣùgbọ́n lópin ìgbà tó wá pé èèyàn bá fẹ́ gbà fún Rọ́bítà, ó jẹ́ dandan kí èèyàn gbà fún ẹ̀sìn lára wọn. Èyí tí ẹ̀sìn bá ní ká ṣe, wọ́n bá tọ́ wa sọ́nà, kò tí ì burú jù. Eléyìí ló wá mú mi dá padà sọ́dọ̀ àwọn Rọ́bítà. Iṣẹ́ wà lọ́wọ́ yín tó pọ̀. Gbogbo àwọn mufti tẹ́ yàn kálẹ̀ káàkiri ní gbogbo àwọn stéètì kálẹ̀ káàkiri àti ní gbogbo gbèríko kọ̀ọ̀kan, tó jẹ́ pé ó ti di oyè olóṣèlú nísìn. Mọ́sálásí náà àwa náà fẹ́ jẹ mufti, mọ́sálásí náà àwa fẹ́ jẹ mufti, tá ń bá kálẹ̀ káàkiri. Kò ní dáa kí oyè mufti kó pọ̀ kálẹ̀ káàkiri, kí ìbàjẹ́ kó sì tún máa wà láàrin wa nílẹ̀ Yorùbá. Ìtumọ̀ tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé òfin ṣe mọ́ ṣe, ó yẹ kó máa wá látọ̀dọ̀ yín. Kí n tó sọ yìí ò dáa, ó yẹ kán lè máa pèèyàn kalẹ̀, kán lè máa gbà ń wọ̀ ẹni tó bá fẹ́ kọjá ààyè rẹ̀. Mo ti sọ̀rọ̀ tó jọ wọ́n báyìí rí lórí fídíò mi kan ti pẹ́ sẹ́yìn, bóyá torí pé mi ò kí ń sọ ọmọ Markaz ni ńlọ́fà tẹ́ fi kà kún. Àmọ́ Ọlọ́run wọlá pa nífẹ̀ẹ́ yín, Ọlọ́run sì wọlá pé Mùsùlùmí ni wá, yóò sì wọlá pé gbogbo bọ́rọ̀ Ìsìláàmù ṣe ń lọ káàkiri, ó ń jẹ́ bànújẹ́ ọkàn fún wa pé kò tún wá ní dáa káwọn èèyàn wá tún wá lọ rí pọ̀n sẹ́yìn ìdílé Shehu Adam láti fi ba Ìsìláàmù jẹ́.
Nílẹ̀ Yorùbá, Sálàfí, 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 àwọn ọmọ Markaz pọ̀ nínú wọn. Ìzálà, àwọn Markaz náà wọ́n wà nínú ẹ̀. Albani, wọ́n wà nínú wọn. Tẹ́ ẹ máwọn Ṣíà gan, àwọn tẹ́ kí ó lábẹ́ wọn náà wọ́n wà ń bẹ̀. Ẹ jẹ́ ká bira wa léèrè pé bí àwọn òyìnbó ṣe máa wí, "Where have we got it wrong?" Ibo la gbé ti kùnà? Ẹ́ àfáà jó nǹkan jó nǹkan, àfáà gúnṣe gúnṣe, àfáà kìíní, àfáà kìíní. Báwo la ṣe fẹ́ differentiate ẹ̀ láàrin kéwú, ìmọ̀ àti bí èèyàn ti ṣe ń lò ó? Gbogbo eléyìí ló yẹ kẹ́ ká mọ̀ mú wá. Tó bá jẹ́ pé ọ́fíìsì mufti ti gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n bá ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gbogbo àwọn mufti gbogbo àwọn ìgbèríko kọ̀ọ̀kan papọ̀ ni, àwọn yìí gan náà wọ́n tó mọ yanjú ọ̀rọ̀ ẹ̀sìn káàkiri. Mo fẹ́ lérò pé nǹkan tí wọ́n wà fún nìyẹn. Kì í ṣe pé kárí oṣù nìkan àbí ká fi gbààwẹ̀ àbí páwọn náà fẹ́ ṣe tafsiri tara wọn kọ́ ni rárá. Torí pé tí nǹkan bá ti ń rújú, ká mọ ríbi tí wọ́n kó ọ̀rọ̀ lọ. Àwọn ta ni wọ́n bà ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ jẹ́ dibi tá gbé ti ń sọ̀rọ̀ yìí? Àwọn rọ́bítà ni. Gbogbo ẹnu ni mo fi sọ, gbogbo ẹnu mo fi sọ, gbogbo ẹnu mo fi sọ. Torí àwọn ọlọ́ṣọ̀ọ́, èmi ò lè sọ o, bí a mo lè ṣìgbé bí rọ́bítà ni wọ́n. Bàbá ìmáàmù Ìbàdàn, rọ́bítà ni wọ́n. Bàbá wa Atẹ́rẹ́, rọ́bítà ni. Bàbá yìí tí ń jẹ́ Ṣúgà, rọ́bítà ni. Bàbá wa Akéwùgbà Gold, rọ́bítà ni wọ́n. Bẹ́ẹ̀ náà sì ni bàbá wa Ọlọ́run lọ́mẹrú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Suleiman Ọlọ́rẹ. Kí ló yẹ kí n ka gbogbo àwọn tẹ́lẹ̀ tí mo kà yìí? Gbogbo àwọn eléyìí náà mọ̀ nípa tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn tó ń kún Yunusa lọ́wọ́ pọ̀, àwọn tí wọn ò kún lọ́wọ́ wọn ò pọ̀ tó nǹkan. Àmọ́ kí ni nǹkan tí ń bá wọn lẹ́rù láti jáde láti sọ̀rọ̀ wípé kíní tí ń ṣẹlẹ̀ yìí lójú ọ̀nà ti tẹ̀sìn kò dáa? Kẹ wá dúró lórí òfin yẹn, kán wá mú òfin yẹn kalẹ̀, kẹ wá tọ̀, ká wá wò, kán wá láwọn ò ní tẹ̀lé. Ẹ̀yin gangan fúnra ara yín rọ́bítà nílẹ̀ Yorùbá, ẹ̀ tí ìsòfin kankan kó múlẹ̀ kó fi ṣiṣẹ́ débi pé wọ́n gbọ́ àwọn tó wà nílẹ̀ Haúsá sọ pé àwọn eléyìí náà tiẹ̀ ṣèdájọ́ lójú ọ̀nà ti tẹ̀sìn láàrin ara wọn. Ẹbẹ́ nìkan ni wọ́n gé lọ́wọ́ látọdún yìí, àmọ́ gbúrò rẹ̀ mọ́, ó kú ni, ó lọ Saudi Arabia ni wọ́n lọ fi pamọ́ ni wọ́n bá kan ní bàkan ní. Mo ní fídíò kan tọmọ kan ṣe láti Amẹ́ríkà tó sọ̀rọ̀ burúkú sáwọn yẹ̀rímọ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórí mọ́ ṣe ń bẹ̀sìn jẹ́ nílẹ̀ Haúsá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá jókòó tí wọ́n bá wo nǹkan tí ń ṣẹlẹ̀ ní North, mo tún máa dúpẹ́ oore Ọlọ́run ọba tọ́lọ́run dá mi ní Yorùbá, tọ́lọ́run sì ní kọ́ yẹn jẹ́ pé àgbọ́yé tó wà lára wa nínú ọ̀rọ̀ títẹ̀sìn, tẹ́ ẹ̀ bá tá a bá fún àwọn ọmọ à ń lọ Saudi, à ń lọ Saudi, tá a bá fún wọn láyè púpọ̀ jù, Islam ti bàjẹ́ nílẹ̀ Haúsá kọjá bẹ́ẹ̀ ti ṣe gbàlérò. Wọ́n ń fọn ìyá àti baba ńlá baba ara wọn, wọ́n ń fọn fi ṣeré ni bí ìgbà táwọn ọmọ kékeré bá ń ṣeré, à ń gbá bọ́ọ̀lù níta, bó ti ṣe rí nìyẹn. Ìpèpè wo náà fẹ́ pè sórí ẹ̀sìn? Wọ́n á fẹ́ lè mú fi rọ̀ wá. Bàbá Mudiru Markaz, ẹ gbogbo àwọn nǹkan tó bá jọ mọ́ division of labour tẹ́ bá fẹ́ fún àwọn èèyàn, anything that has to do with law, àwọn tó lọ ní ká graduate lábẹ́ yín bẹ ẹ pé lọ́ọ̀yà ni, ẹ constitute àárín yẹn, òfin tó bá de kálukú mọ́lẹ̀, kájọ mọ́ lò fúnra wa. Àní máa ṣe competition lórí irọ́. Àwọn ni wọ́n dá ṣẹ̀ríà kalẹ̀. Ṣẹ̀ríà mélòó náà dálẹ̀ nílùú nílẹ̀ Yorùbá? Ìgbà tó ń ṣe l'Ógbómọ̀ṣọ́, àwọn Yunusa láwọn lọ dá ṣẹ̀ríà kalẹ̀. Ẹni tó ti lùfin ń dá ṣẹ̀ríà kalẹ̀, òun ní head ní ó fẹ́ mọ head ṣẹ̀ríà. Ìgbà táwọn rọ́bítà náà dìde, wọn ò ní plan kankan, torí pé wọ́n ti gbọ́ pé òun náà ti dá ṣẹ̀ríà tiẹ̀ náà kalẹ̀, àwọn náà lọ rí dá ṣẹ̀ríà wọn kalẹ̀. Ẹ wá jẹ́ ká jọ bi àwọn méjèèjì léèrè, tọkọ-tìyàwó mélòó náà ti parí ìjà láàrin ara wọn? Ẹ jẹ́ ká bira wa léèrè, àtúnṣe wo la mú wá lórí ọ̀rọ̀ ẹ̀sìn? Pa bújẹ làwọn Yorùbá máa ń wí, wọ́n sì ní kò síkú tí ó pàgbà tíyàn ní bá polo orí rẹ̀. Kí láǹfààní ìmọ̀? A ní ìmọ̀, òfin sọ pé kíní sọ pé, tó wá jẹ́ pé àwọn olówó lókù tá à ń bẹ̀rù, tí kìí sọ Ọlọ́run là ń bẹ̀rù mọ́. In tèmi fi lè gbà pé nítòótọ́ Àwọn tó ń ṣe rọ́bítà, torí Ọlọ́run wọ́n fi ń ṣe, wọn ò torí ayé wọ́n fi ṣe. Afẹ́kán gbé communique jáde lórí gbogbo àwọn tó bá ṣaburú lójú ọ̀nà títẹ̀sìn, irú ìdájọ́ táwọn bá máa ń ṣe fún wọn. Yes, ẹ jẹ́ kẹ́ ẹ gbé ìdájọ́ ń jáde, kán wá sọ pé secular state la wà, gẹ́gẹ́ bí nǹkan tí Yunusa ń wí, tí ń sọ pé àwọn ò ní faramọ́ tán bá ní secular state la wà. Ẹ jẹ́ ká mú òfin tó mú òun mọ́lẹ̀, ẹ gbé jáde náà, kó wọn wá ṣẹ̀ṣẹ̀ wá sọ fún wa pé secular state la wà. Káfíń bí wọ́n lọ sọ pé tán bá sọ pé secular state la wà, ó kó àwọn èèyàn yín jáde, ẹ dá wàhálà lẹ̀. Ẹ gbófin dìde, ẹ gbófin dìde, ẹ kà jáde fún un, ẹ invite kálukú lójú ọ̀nà títẹ̀sìn. Tọ́mọ aláwọn náà fẹ́ wọn jókòó lójú jókòó rọ́bìtà kejì ni mò ń wò wọ́n níran ni. Ẹni ká máa jẹ lọ, ká máa wò wọ́n ní tí ó dá wàhálà ọjọ́ iwájú lẹ̀ ń wò yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ lọ́mọ kéwù rẹ̀ ni wọ́n padà lọ sọ́dọ̀ rọ́bìtà kejì níjọ́ tán bá lọ sóde, tán bá pín owó, tí wọ́n bá pín dáa, wọ́n ó tún padà lọ rí fún ní owó lọ́dọ̀ àwọn tọ̀hún. Ṣe báwọn tibí ti mọ̀ wípé kò ṣe pẹ̀lú àwọn owó làwọn sì fi owó ni wọ́n fi tàn án. Ṣe bẹ́yìn lẹ lọ sóde tọ́ ipá ti fún ní 5,000 yóò dogun, àwọn ó sì pé wọ́n ó fún ní 50,000. Wọn ò lójú tì láti jáde láti pé kan tó mọ bú àwọn àfa wọn, kò ní ṣòro. Ń tẹ́ fojú di yìí tó dàbí eré yìí, tó bá yá o, àti múlẹ̀ yóò ṣòro o. Tó bá yá o, àti mú kíní yìí lẹ̀ yóò ṣòro. Mo ń rọ̀ wá, ẹ dákun, mo fà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀ yín. Ẹ wá nǹkan ṣe nípa rọ́bìtà gan fúnra ara wọn. Ẹ gbé òfin tó tófin jáde, kìí ṣe pófin títa ara yín. Ìtọ́lọ́run wí ní, ìtànàbí wí ní content ìwé òfin ní ẹ̀mọ́ sọ pé eléyìí tó bá jalè, irú nǹkan tán ní ká ṣe fún ni; eléyìí tó bá gbàyàwó ń yàwó tán ní ká ṣe fún ni; eléyìí tó bá bú ọkọ rẹ̀ àbí tẹ́lẹ̀ eléyìí tí máa ń ṣe zìnà, tí máa ń ṣe kíní, gbogbo orú òfin báyẹn ni wọ́n kà tí community ó jáde. Wọ́n mọ̀ pé ti gbé nǹkan bí ẹ̀sìn jáde. Wọ́n wá máa sọ̀rọ̀ nípa ìdílé ẹni tí ìbí rẹ̀ bá wọ́, bó ló ṣe lórí ọ̀nà títẹ̀sìn. Ẹ gbé jáde, gbogbo orú eléyìí wọ́n jáde. Kì í ṣe pé ẹ kàn ṣe wáàzí wáyé kó dìgbà tán bá pè yín lọ sóde ìyàwó, wọ́n pè yín lọ sí òde onínáwó kan, inú ẹ bá sọ̀rọ̀ tán, ẹ wàá bọ́ sẹ́gbẹ́ kan pé ṣe gbọ́rọ̀ tí mo sọ yìí? Ah, ọ̀rọ̀ bọ́, ọ̀rọ̀ bọ́, sọ̀rọ̀ tí ń lọ bọ́, àbọ̀rọ̀ Ọlọ́run lẹ fẹ́ sọ. Èmi fẹ́ rọ̀ wá ni, ẹ dákun. Kì í ṣe pé mo divert ara mi lọ síbòmíì. Mò ń try láti pé kí n jẹ́ kẹ́ ẹ lọ rí mọ̀ ní wípé division tọ́lọ̀ ní kó máa wáyé láàrin àwọn rọ́bítà in ló ń bí ara arú nǹkan tí Yunusa náà fi ń ṣe nǹkan tí ń ṣe kálẹ̀ káàkiri. Kìí tẹ̀ ṣe pé àwọn kan ordinarily ni, àwọn tó tún jẹ́ àgbà nínú rọ́bítà náà mọ̀, tán sì mọ owó tọ́, táwọn náà sì tó wá sọ di wípé ẹ jẹ́ ká máa fi kíní ọ̀hún, ká máa fi cash out, ká máa fi gba owó kiri. Àwọn ti gbàgbé pé ìjọjọ́ kan ń bọ̀ tí kò ní ṣe é gbà mọ́. Mi ń bẹ̀ wá ni, mo fi aṣáájú ẹ̀dá Muhammad sallallahu alayhi wa sallam, mo fi ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ọ̀nù ilé, ẹ má jẹ́ kó ran ẹ̀sìn, ẹ má jẹ́ kó rán ẹ̀sìn, ẹ má jẹ́ kó ran ìlú, torí ó ti ń ràn án bọ̀ nìyẹn. Àwọn tí wọ́n jọ jókòó papọ̀, wọ́n ti fẹ́ dẹni tán fẹ́ jọ mọ́ jókòó papọ̀ o. Ló jẹ́ kí n mú example ti Iran àti Amẹ́ríkà wá. Israel kò bá Amẹ́ríkà ṣe, ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn, wọ́n ti pawọ́pọ̀ láti fẹ́ mọ bá Iran jà. China, wọn ò bá Iran ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, bó tilẹ̀ jẹ́ pé China ò lólódì tiwọn lọ́wọ́ àwọn ní production káàkiri. Àwọn tí wọ́n dẹ̀ rà dọ́dọ̀ wọn làwọn ń wá kiri láti fi boost economy ara wọn. Wọ́n yẹn ti mọ̀ pé ojú omi tiwọn làwọn máa ń lò tán máa lọ tán máa ń bọ̀. Ṣé tí nǹkan bá wá bá wọn ń bẹ̀ yẹn, bó o ní òfin ní fọwọ́ kan ọrọ̀ ajé wọn? Ó kún nǹkan táwọn náà tó fi rò mọ́ra wọn tán fi ṣe nǹkan tí wọ́n ṣe. Kò sẹ́nì kankan tí ń sọ fún yín pé òun ń ṣe torí Ọlọ́run. Wọ́n mú rọ̀ wá ni, ẹ má jẹ́ káwọn ọ̀tá kan lọ rí pọ̀ lórí ọ̀rọ̀ tí ò tọ́rọ̀, tí ó fi wá di pé ó fi wá lọ rí máa dá wàhálà lẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣe àtúnṣe, torí pé ìjókòó tẹ́ tán jókòó yìí o, ìjókòó ọ̀tẹ̀ ni o, ìjókòó tó sì lè dá wàhálà lẹ̀ ni. Torí Ọlọ́run, ẹ má jẹ́ kí wáàsí ọmọ jẹ́ pé ẹ kàn mọ́ ṣe lásán.
Wọ́n ní ẹ jẹ́ ká máa rọ́jú sí wá, tá máa ṣe wáàsí, ká máa rọ́jú gbọ́ wáàsí. Tá máa sì ti rọ́jú gbọ́ wáàsí, ká sì ná, ká sì gbìyànjú, ká sì mọ lu wáàsí ni. Ọlọ́run Ọba yóò jẹ́ pé wótòwòtò tèmi náà wí, torí tẹ́ padà wí náà nu, oníwótòwòtò ni. Báyìí ó kò ṣe jẹ́, Ọlọ́run Ọba yóò jẹ́ kó lè wọ̀ yín létí, tí ó fi jẹ́ pé kí ni tẹ́ fi ṣe àtúnṣe fún orúkọ Ìsìlámù, tí ó fi ní ba Ìsìlámù lórúkọ jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká gbìyànjú o, torí pé gbogbo àwọn Saheed Shittu, gbogbo wọn báyẹn náà, tá a bá bi wọ́n léèrè, nǹkan tó mọ̀ sọ fún yín ni pé àwọn ń jagun ẹ̀sìn náà ni. Nínú tó mọ̀ wí náà ni pé táwọn bá bú àwọn àáfà, àwọn ẹlẹ́bọ làwọn ń bú. Ẹ̀ ṣe gbẹbọ kúrò lọ́wọ́ wọn. Èwo làbùrọ̀ mọ́ bú ìdílé wọn? Èwo làbùrọ̀ mọ́ bú gbogbo ìlú? Èwo làbùrọ̀ mọ́ bọ́ ọ̀rọ̀ tí ó kàn yín? Mọ́ bọ́ba, mọ́ ṣe gbogbo ẹ̀ nínú pé ká ríra wa lẹ́ni tí wọ́n mọ̀ ṣe dáadáa, débi pé wọ́n fi lè mọ́ kó wa mọ́ra, táwa wípé kò ṣe dáa. Irú èyí tá à ń bá lọ yìí nísìn, ẹ̀yin ò ṣe, àwọn tó fẹ́ ṣe, ẹ̀ ń pè wọ́n léèyàn burúkú. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ó mórí Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ó ń gbìyànjú kó sọ́dọ̀ odidi. Àwọn kan dìde, wọ́n gbé àwọn ọmọ wọn dìde, gbogbo wọn pátápátá Mùsùlùmí ni wọ́n, tí wọ́n ń bú Ṣọ̀ún, tí nǹkan kan pa wọ́n pọ̀ pẹ̀lú rẹ̀ rí. Kìrìsìtẹ́nì ni, kò pẹ́ ṣe kírun. Kàràn bẹ́ẹ̀ kẹ́ wọ́n bá yọ àdá síra yín tẹ́ fi mọ́ ọjà lórí mọ́sálásí. Ní wàá mọ́ ṣe tẹ̀fsírì láàfin, ó dèébú díjà káàkiri. Ẹ̀yin àáfàá dẹ̀ ń wò wá, ẹ̀yin rọ́bítà náà dẹ̀ wà ń bẹ̀. Kí la ṣe sí i? Àmọ́ kò lè yà mí lẹ́nu nígbà tó yẹ pé ìtọ́jẹ́ títí bí ìdílé akọ àwòwà nǹkan kan ṣe lórí rẹ̀. Ní tá à ń ṣe ni pé ilé wo ló wà lọ́dọ̀ Mùdírù, ilé wo ló wà lọ́dọ̀ Sáwánà. So àwa dé, àwọn pé kálukú ọlọ́mọ pìtàn káàkiri. Nígbà tí kìí ṣe pé bóyá wọ́n ń kọra wọn wípé lágbájá ọmọ ọkọ ni wọ́n, lágbájá tàmọ́dù tàmọ́dù lọ́mọ àlè. Tẹ wá fẹ́ gbé nǹkan tí ò tọ́, tẹ fẹ́ kìbọ àárín ìdílé wọn. Wàláhì azim summa billahi lazi la ilaha illa huwa. Gbogbo ibi tí bàbá wa Shehu Adam bá wà lọ́jọ́ tí tòní, wọn ò ní ṣàdúrà fún yín o, wọn ò ní ṣàdúrà fún yín o, wọn ò ní ṣàdúrà fún yín. Torí pé kí ni, bàbá wá dáadáa fún yín, wọ́n sì tọ́ gbogbo yín bó ṣe yẹ kán tọ́ yín. Wọ́n wá dáadáa fún yín o. Àtẹ̀yìn ẹ̀yin ọmọ, ọmọ àfẹnubí, ọmọ àfarabí, ọmọ àfiwàbí, gbogbo yín pátápátá, kò sẹ́nì kankan tí bàbá tó gbé sórí kankan kan pé tèmi leléyìí. Tó wá jẹ́ pé wá ń lajúlẹ̀ pé iṣẹ́ bàbá wọ́n fẹ́ wá mọ́ bàjẹ́ after 50 something years. Ó wá jẹ́ pé ní ìsìnlẹ̀ wá rò pé ilẹ̀ ti mọ́ fún yín láti pé fẹ́ bàjẹ́. Ẹ sì wá mọ̀ wípé gbogbo tẹ́ fẹ́ ṣe, ó fẹ́ mọ̀ ṣàkóbá fẹ̀sìn Islam ni. Ọlọ́run Ọba kò ní ba Islam jẹ́ o. Àwa tá a bá fẹ́ bàjẹ́, àwa lọ́lọ́run Ọba yóò yí wa lọ́kàn padà. Bí ó bá ṣe ṣe, Ọlọ́run sọ yín dẹlẹ́sìn kejì àbẹ́lẹ́sìn kẹta. Ní kúkú múyàn sí i. Secular state láwà. Kò sínú pé wọ́n sọ pé ẹ lọ rèé mú ẹlẹ́ ló kò sí nínú ọ̀rọ̀ yín. Ọlọ́run Ọba yóò gbàdúrà gbogbo wa. Á ṣìnà ayọ̀. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.